Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no. Yaladua don come outside, my people, no be small thing, no. He say make all Yoruba states, all Yoruba states, make dem get up together, make dem rise together, make dem pray for Yoruba land, because Oduduwa need prayer. Say nothing people go fit do for this life without no prayer. Say im dey see wetin dey come ahead of Yoruba, for only Yoruba, for something wey be say e no make sense, make e no happen for this Oduduwa. Say Oduduwa people, dem need prayer, dem need better prayer. Say dem need to rise together, make dem join hand together, make dem pray together for Oduduwa. She dey let us dey understand say only way wey be say Yoruba go fit achieve this Oduduwa, make Yoruba people join hand together, make dem start to dey pray, because wetin she dey see ahead of this Yoruba to collect this Oduduwa no be small thing. Say Yoruba people, make una get up together, make una pray together before Fulani go silence all Yoruba people finish. My people, make I leave una, make una watch the video, make una for understand wetin Iyaladua dey talk about, the way she take dey pray, my people.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin Lagos State, ẹ dìde. Ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ dìde. Ẹ̀yin Ọ̀ṣun State, ẹ dìde. Ẹ̀yin Ògùn State, ẹ dìde. Ẹ̀yin Èkìtì, ẹ dìde. Kwara, ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ dìde, ẹ dìde, ẹ tú síta. Ẹ lọ kóra yín sí oríta níta. Ẹ lọ kóra yín sí oríta níta. Ẹ lọ máa sùn síta. Ẹ kó ara yín jọ lọ́pọ̀. Kí gbogbo ilé jáde, kí onílé jáde, kí àlejò jáde lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jẹ́ kí onílé jáde, kí àlejò jáde lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ̀yin ìyá wa, ẹ fi aṣọ yín pòdì. Ẹ fi aṣọ yín pòdì, ẹ yí inú síta. Kẹ́ yí ìta sínú. Ẹ ró aṣọ yín máa yà. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe nígbà ogun bíà, nígbà ogun Ìdẹ́mọ. Ẹ̀yin náà rántí igun tẹ́ ṣe. Ẹ̀yin ìyá wa lórílẹ̀‐èdè Yorùbá, ẹ mọ gbogbo ipa tẹ́ kó nígbà ayé ogun Biafra, nígbà ayé ogun Ìdẹ́mọ. Ẹ dìde, ẹ dìde. Ẹni tó máa wọ ẹsẹ̀ bàtà òdì, ẹ lo ohun gbogbo lódìlódì. Ẹ wọ bàtà ẹsẹ̀ méjì, ẹ ró aṣọ máyà, ẹ gbé àwọn ìrùkẹ̀rẹ̀ àwọn àṣẹ nìyẹn náà lórílẹ̀‐èdè wa, lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ ró aṣọ yín máyà, ẹ gbé ìrùkẹ̀rẹ̀, ẹ ju ìrùkẹ̀rẹ̀ yín sí Ọlọ́run. Gbogbo yín, ẹ kóra yín síta lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ kóra yín síta, ẹ bọ́ síta. Ẹ jẹ́ kí gbogbo ìlú tú síta, kí gbogbo orílẹ̀-èdè Yorùbá tú síta. Ẹ mú ọjọ́ kan, ọjọ́ kan nínú oṣù, ẹ gbogbo yín, ẹ kó ara yín pọ̀ síta. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo sí Ọlọ́run. Ẹ pariwo sí Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì. Ogun yìí kì í ṣe tiwa. Hey, ogun yìí ń bọ̀, ogun yìí le, ogun yìí le ní ọmọ Yorùbá. Ogun yìí le. Ẹ má dágunlá, ẹ má dágunlá ọmọ Yorùbá, ẹ má dágunlá ọmọ Yorùbá. Gbogbo ohun tí ẹ ṣe nígbà yìí ogun Ìdẹ́mọ, ó yẹ ẹ tún bọ́ síta, ẹ ṣe, ẹ já ewé. Ẹni bá máa já ewé, kó já ewé dání. Ẹni bá máa gbé ìrùkẹ̀rẹ̀, kó gbé ìrùkẹ̀rẹ̀ dání. Ẹ gbé síta. Ẹni bá máa mú ìgbálẹ̀, ẹ mú ìgbálẹ̀ dání. Ẹ tú síta. Gbogbo ọmọ Yorùbá, ẹ tú síta. Ẹ wo àwọn youth wa nígbà EndSARS, gbogbo wọn náà tú síta. Ẹ jẹ́ ká tú síta ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tú síta. Ẹ bọ́ síta, ẹ lọ dúró síta. Ẹ máa sùn síta, kẹ́ máa jí níta. Ah, ẹ jẹ́ kí Ọlọ́run dá sọ̀rọ̀ yìí. Ogun yìí ti dé, ó ti wọnú ilẹ̀ Yorùbá. Ogun yìí ti fẹ́ kó wa lọ. Ogun yìí ti fẹ́ kó ọmọ Yorùbá lọ. Ogun yìí ti fẹ́ kó ọmọ Yorùbá lọ. Ah, orílẹ̀-èdè Yorùbá ti fẹ́ dohun ìgbàgbé. Orílẹ̀-èdè Yorùbá ti fẹ́ dohun ìgbàgbé. Ẹ dìde, ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ tú síta. Ẹ jẹ́ ọjọ́ kan kí gbogbo yín mú ọjọ́ kan. Gbogbo orílẹ̀-èdè Yorùbá, ẹ mú ọjọ́ kan tí gbogbo yín máa tú síta, tí gbogbo yín máa bẹ̀rẹ̀ sí ní tú síta. Ẹ bọ́ síta. Ebi ń pa yín nínú ilé. Ẹ rán jẹjẹ, ẹ rí náà lò, ẹ rí kankan lò, ẹ tira yín.
Ti so ibẹ̀ náà ti gé. Ẹ mú ìgbálẹ̀ dání, ẹ mú òrùkẹ̀rẹ̀ dání, èyí tó ń ṣe àṣẹ ní orílẹ̀-èdè Yorùbá, tó ń ṣe àṣẹ fún nínú culture wa, ẹ mú dání. Ẹ bọ́ síta, ẹ kígbe, ẹ bọ́ síta, ẹ kígbe, ẹ pariwo síta, ẹ pariwo síta. Ah, ó sì bá ní kò tí ì bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bọ́ síta, ẹ jáde síta. Gbogbo orílẹ̀-èdè Yorùbá, ẹ jáde síta. Ẹ ṣe bí àwọn ọmọ wa ṣe ṣe nígbà EndSARS. Ẹ ṣe nǹkan tí àwọn ọmọ wa ṣe nígbà EndSARS. Ẹ jókòó pa síta, ẹ jókòó síta, ẹ já ewé dání, ẹ mú ìgbálẹ̀ dání, ẹ bu yẹ̀pẹ̀ dání, yẹ̀pẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ bu dání, ẹ bu omi, omi, omi tí a mu tí a fi wẹ̀. Ẹnìkan ò lè ṣe láì ẹnìkan ò lè bá omi ṣọ̀tá. Ẹ bu omi dání, ẹ mú ìgbálẹ̀ dání, ẹ bu yẹ̀pẹ̀ orílẹ̀-èdè Yorùbá dání, ẹ mú òrùkẹ̀rẹ̀ dání, ẹ bẹ̀rẹ̀ sí ní kígbe, ẹ já ewé dání, ẹ bẹ̀rẹ̀ sí ní kígbe sí Ọlọ́run. Ẹ dúró síta. Ẹ má jẹ́ kó dìgbà tí àwọn ọmọ Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní wọnú yàrá wá gbé yín pa. Ẹ jáde, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ogun yìí ti fẹ́ kó wa lẹ́rù lọ. Ogun yìí ti fẹ́ kó ọmọ Yorùbá lẹ́rù lọ. Ẹ dìde, ẹ jí gìrì lójú oorun, ẹ tají lójú oorun. Àsìkò yìí kì í ṣe àsìkò party. Àsìkò yìí kì í ṣe àsìkò mò ń raṣọ. Ẹ̀mí tó bá wà láyé, tó wà láyé, òun ló máa raṣọ, òun ló máa lè lo aṣọ. Ẹ máa jáde, ẹ jáde, ẹ jáde. Mo fi orúkọ Jésù bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin orílẹ̀-èdè Yorùbá, ẹ jáde síta, ẹ jáde síta. Ẹ má jẹ́ kí ogun yìí kó wa lẹ́rù lọ. Ẹ má jẹ́ ká dálẹ̀ nílùú mọ́. Ẹ má jẹ́ ká dálẹ̀ níran mọ́. Ẹ jáde, ẹ ṣe nǹkan tá a ṣe nígbà ayé Ìdẹ́mọ. Gbogbo yín lẹ ṣe wà láyé nígbà ayé Ìdẹ́mọ. Ah, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà láyé nígbà ayé ogun Ìdẹ́mọ, ẹ jáde, ẹ jáde, ẹ bá wa jẹ ogun yìí. Ẹ jáde, ẹ jẹ́ kí gbogbo wa jáde síta, ká kígbe pé Ọlọ́run, kí gbogbo wa dúró síta pa, ká máa jẹun níta níbẹ̀, ká máa sùn síta nílẹ̀lẹ̀, kí gbogbo wa mú aṣọ, ẹni máa mú ẹní, ká máa sùn síta, ká máa sùn síta ní ilẹ̀ẹ́lẹ̀. Kí Ọlọ́run gbọ́ igbe wa. Ẹ kígbe, ẹ kígbe, ọmọ Yorùbá, ẹ kígbe. Ogun yìí ti fẹ́ kó wa lẹ́rù lọ. Ogun yìí ti fẹ́ kó wa lẹ́rù lọ. Ah, language burúkú lẹ̀ sọ lẹ́nu ẹni ẹ̀ irọ́ ẹ̀. In Jesus' name, kò sí tó máa ṣẹlẹ̀. Ah, ó ti jù bẹ́ẹ̀ lọ o, ó ti jù bẹ́ẹ̀ lọ o. Lórúkọ Jésù, kò sí tó máa ṣẹlẹ̀. Ibẹ̀ lẹ́sìn jókòó sí. Orí lórúkọ Jésù, kò sí tó máa ṣẹlẹ̀ lẹ́sìn jókòó sí. Ẹ jókòó rìn gìndìn tí àwọn Fúlàní ti ń wọnú bathroom, tó ti lọ ń kó àwọn ẹni ẹlẹ́ni tó ń wẹ̀, tó ti kó wọn lọ ní ìhòòhò